He's a very gentle person.
Èèyàn jẹ́jẹ́ ni.
90 days is long, oh.
Ah, 90 ọjọ́ máa pọ̀ díẹ̀.
Almost the end of the year or next year.
Yóò wá tó bí ọdún tó ń bọ̀, bóyá níbi January ọdún tó ń bọ̀.
I speak as a servant of the Most High God.
Èmi sọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alàyè.
Enemy that is saying over their dead body.
Ọ̀tá tó sọ pé ńlá àfi táwọn bá kú.
Before you enter into another week,
Kó o tó bọ́ sínú ọ̀sẹ̀ tuntun.
If they refuse to surrender,
Tí wọ́n bá kọ̀ tí wọ́n juwọ́lẹ̀.
Their obituary shall be announced.
Á kéde ìsìnkú wọn.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Mommy and Daddy, listen carefully.
Bàbá àti màmá, ẹ gbọ́.
Please sit down.
Ẹ jókòó.
Let me tell us some things that will guide us in this section.
Ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan tó máa ṣàtọ́nà wa ní ìpele tá a wà yìí.
Over my enemies, over my dead body's enemy.
Ọ̀tá olórí kunkun pé ńlá àfi tí mo bá tó kú.
Don't joke with them.
Má bá wọn ṣeré.
They could be from your household.
Ó lè jẹ́ láti inú ilé tó ń gbé.
They could be in your workplace.
Ó lè jẹ́ ibi iṣẹ́ rẹ.
They could be in the church.
Ó lè wà nínú ilé ìjọsìn.
Never spare them.
Mo máa dá wọn sí o.
Never spare
Máa dá wọn sí.
Never spare So in this session,
Má dá wọn sí. Ìpele tá a wà yìí,
it's a violent section,
ìpele ipá ni.
A warfare session.
Ìpele ogun jíjà.
If you encounter this section
Tó o bá ní ìbámu pẹ̀lú ìpele tí a wà yìí
and you didn't lose your voice,
tí ohùn ẹ ò sì rà á,
you are just deceiving yourself.
ó jẹ́ pé ò ń tanra rẹ jẹ ní.
You are just deceiving yourself.
Ò ń tanra rẹ jẹ ní.
A woman that is very close to me,
Obìnrin kan tó súnmọ́ mi,
she came to me one day
ó wá sí ọ̀dọ̀ mi Ó wí pé, "Olùṣọ́ àgùntàn,
and said, "Pastor, we used to follow you.
À ń tẹ̀lé yín.
God is using you for people.
Ọlọ́run lò yín fáwọn èèyàn.
Why didn't God use you for us?"
Ẹ kí ló dé tọ́lọ́run wá lò yín fáwa náà?
I said, "Maybe you have not asked my God to help you."
Mo ní, "Ah, bóyá ò tí ì ké pe Olúwa Ọlọ́run mi kó ràn ọ́ lọ́wọ́."
You can be following the prophet and you will not see any change in your life.
Ó lè máa tẹ̀lé wòlíì kó o mọ́ jèrè wòlíì.
Over familiarity will block your testimony.
A ti mọ́ra wa púpọ̀ jù, ó lè máa dí ẹ̀rí rẹ lọ́wọ́.
She used to wash my.
Yóò máa ń fọbọ́ mi.
I can send her go and buy this.
Mo lè ní lọ ra nǹkan báyìí wá.
I can give her money, go to the market, go and buy this.
Mo lè fún lọ ọjà lọ bá mi ra nǹkan báyìí wá.
But she has a problem.
Ṣùgbọ́n ó níṣòro.
Four children, four husbands.
Ọmọ mẹ́rin, ọkọ mẹ́rin.
So it was after the fourth one,
Lẹ́yìn ọkọ kẹrin,
the mother now said, "Well, Pastor, I dash you this girl."
Ìyá rẹ̀ wá wípé, ẹ gbọ́, èmi ti fi jẹ Olúwa.
Before she bring another pregnancy from her.
Kó tó tún lọ sọ pé òun tún lọ mú nǹkan kan wá láti ibì kan wá.
So if you are going to minister, she will follow me.
Bẹ́ẹ̀ bá fẹ́ lọ ṣiṣẹ́ ìránṣẹ́, àjọ ń lọ ni.
In the region, she helps to do everything.
Bá a ṣe wà ní region, àjọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ ni.
So one day, we are doing a program like this.
Lọ́jọ́ kan, À ń ṣe ètò báyìí.
Workers usually be in the office doing something.
Àwọn òṣìṣẹ́ wọn máa wà nílé yàrá ìgbàlejò, wọn máa gbọ́.
I said, even the security,
Mo ní àwọn tó ń ṣe iṣẹ́ ẹ̀ṣọ́ gan,
I want you in the auditorium.
Ẹ wọnú ilé ìjọsìn wá.
Close all the offices.
Ẹ tilẹ̀kùn gbogbo yàrá ìgbàlejò.
No buying, no selling.
Ẹ má tà, ẹ má rà.
If we share the grace in this section
Bá a bá ti ṣoore ọ̀fẹ́ nípele yìí
and your voice is not baby, baby,
tí ohùn ẹ tó yìí ń lọ òkè lọ ìsàlẹ̀ tó ń ṣe pẹ́pẹ́pẹ́pẹ́, á tún mọ tẹ̀síwájú ni.
we will continue Over my dead enemies.
Àwọn ọ̀tá tó sọ pé lá lójú ẹ̀mí àwọn kọ́.
In the course of the ministration,
Nígbà tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìránṣẹ́ yìí lọ, Ọlọ́run wí, ẹnìkan wà níbí o.
the Lord said, "There is somebody here. Your grandfather
Bàbá bàbá rẹ
is the one behind your battle."
òun ló wà nídìí ìṣòro tó ní.
You know.
Ìwọ náà mọ̀.
Find your way to this altar.
Jáde wá síwájú pẹpẹ.
It was my office assistant that came out.
Ah, mọ̀ gbà ẹni tó ń ràn mí lọ́wọ́ lọ́fíìsì òun ló jáde.
Me as a person, I felt I wasn't talking to her.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi kò sọ pé bí òun gangan ni mò ń bá wí.
So I said the thing again.
Mo tún sọ.
Another two women came out.
Àwọn ọkùnrin méjì kan tún wá jáde.
I said it the third time.
Mo sọ lẹ́lẹ́kẹta.
Only three of them were there.
Àwọn mẹ́ta náà ló wà níbẹ̀.
So we continue to pray.
A bẹ̀rẹ̀ sí gbàdúrà.
They were kneeling down.
Wọ́n kúnlẹ̀.
So I went to them.
Mo lọ bá wọn.
"Hello, madam." They say, "Yes, Daddy."
Pé yes sir.
"Ah, your voice is still loud."
Ah, a ṣì ń gbóhùn ẹ̀.
Everybody continue.
Ó yá, máa gbàdúrà lọ.
At the tail end, about 6 p.m. in the evening,
Ní ìgbà tó kù díẹ̀ ká parí, Mo wá dá àdúrà yìí dúró.
I stopped the prayer. If I say powers, I was no longer hearing anybody talking.
Bá a pé agbára, Kò gbọ́ ẹnì kankan tó lè sọ̀rọ̀.
You can shout,
O lè pariwo, o lè gbàdúrà.
you can pray, But if your mind is wandering about,
Tí ẹ̀mí rẹ tọkàn rẹ tó bá ń lọ káàkiri, O lè ṣàṣìṣe.
you can still miss it. So this session, as you are shouting, let your concentration be here.
Ìpele yìí, bó ṣe ń pariwo, Ẹ fi ẹ wà níbí lẹ́mìí lọ́kàn àtara.
Within the next one hour or thereabouts,
Láàárín wákàtí kan àbí díẹ̀, Ìpele táwa yóò tún mọ́ kó jẹ́ ọjọ́ ló jẹ́ rodò.
we'll bring this section to a close. So as we continue, as we want to close the service that day,
Wọ́n fẹ́ parí ètò lọ́jọ́ náà.
The three of them said, "Sir,
Àwọn mẹ́ta sọ pé ẹ sà,
you say our grandfather."
Ẹ sọ pé àwọn bàbá bàbá wa.
So I was going down from the pulpit.
Òun sọ̀kalẹ̀ látòrí pẹpẹ.
So I said, "Okay, what happened to your grandfather?"
Kí ló ṣẹlẹ̀ sí wọn?
He said, "You call us out."
Ẹ̀yin lẹ pè wá síta.
I said, "I've passed that level."
Mo ti fi ìpele yẹn lẹ̀.
I said, "So what do we do?"
Kí ni ká ṣe?
I said, "You can go."
Ẹ máa lọ.
I said, "You cannot go."
A lè lọ.
I said, I forgot what I want to.
Mo ti gbà mo ti kúrò nípele tá ẹ̀ ń sọ yìí.
Say, "Let God remind you our case."
Jẹ́ kọ́lọ́run rán yín létí ọ̀rọ̀ wa ní.
I said, "Okay, so your grandfather is the one behind your battle."
Wọ́n á pẹ́ ọkẹ́ bàbá yín wà nídìí ìṣòro yín.
So I asked the three of them,
Mo wá bèrè láwọn mẹ́ẹ̀ta.
"What do you want God to do?"
Kí ló fẹ́ kọ́lọ́run ó ṣe?
If you are in that category and you are here,
Tó bá wà ní ìpele tí mo sọ tó sì wà níbí,
maybe you should go home
bóyá kó tètè kọrí ilé
and watch us online.
Kó tètè máa wò wá lórí ayélujára.
If you are like the first sister,
Tó bá jẹ́ gẹ́gẹ́ bí arábìnrin àkọ́kọ́,
yes, excuse me, sir.
Ẹ jọ̀ọ́,
Me, I don't want anything o.
Èmi ò fẹ́ nǹkan o.
You should just leave me alone.
Ẹ ṣáà fi mí lẹ̀ bẹ́ẹ̀.
If you are in that category,
Wá ti jẹ́ pé bí ẹ̀ní tiẹ̀ rí, Ó tètè kọrí ilé yín.
you better go now. The second sister.
Ẹ̀yin obìnrin kejì.
You see, whatever he has done,
Gbogbo kan tó bá sáà tiẹ̀ ṣe,
God should stop it.
Ọlọ́run bá mi dá dúró.
And so that I can continue my life.
Ayé mi lè máa tẹ̀síwájú.
Mumu.
Òpònú.
The one they have damaged in
Èyí tó ti bàjẹ́ ńkọ́?
The Bible says whenever a thief is caught,
Bíbélì wípé nígbà tí àwọn olè kan bá ti mú tàwọn ti mú olè,
he must pay sevenfold.
Ó gbọ́dọ̀ san ìlọ́po méje.
Whosoever that is stealing in your life,
Ẹni náà tó ń jí alè nínú ayé
in this particular session, you will recover back in the name of Jesus.
ní ìpele tá a wà yìí, Padà lórúkọ Jésù.
Listen now.
Ẹ tẹ́tí.
And I asked my office assistant,
Mo wá bẹ tó ń àjọ ń ṣiṣẹ́ pọ̀.
"So you, what do you want?"
Ìwọ kí ló fẹ́?
Because she had been following us.
Ó ti ń tẹ̀lé wa.
So she knows what to say.
Ó mọ̀ bí ẹ̀kọ́
He said, "Three things should happen to him."
Mẹ́ta ni kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
I said, "Eh."
Ẹ àkọ́kọ́,
Number one, say his power should fail.
Agbára ẹ̀ kọ́kọ́ dòkú ná.
Number two, ẹ jẹ́ kójú ẹ̀ ráre.
Ẹ̀kejì, Let him suffer.
Ẹ jẹ́ kó ráre.
Let him suffer.
Bó tiẹ̀ jọjọ́ méje péré.
Even if it's just 7 days.
Kó jẹ́wọ́ ìkà tó ti ṣe.
Let him confess all what he has done And let him kill himself.
Kó wá para ẹ̀. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ọmọ fẹ́.